Mo kí yín káàárọ̀, mo kí yín káàsán, mo kí yín káalẹ́. Mo sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ pé kí ni iṣẹ́ àwọn ọba. Lórí ọ̀rọ̀ yẹn, mo tún fẹ́ tún sọ torí pé ó dà pé mi ò ṣàlàyé fún àwọn ènìyàn kan gbọ́, kán ní òye sí dáadáa. Ọ̀rọ̀ ìdí tí mo fi pe àwọn ọba, ìdí tí mo fi pe àwọn lọ́balọ́ba àti àwọn Yorùbá ilẹ̀ Yorùbá wa, mi ò tó yín pé o. Àmọ́ ọ̀rọ̀ gbìyànjú lásán ni mo wá ṣe fún yín àti ọ̀rọ̀ kíyèsára. Ìdí méjì ló mú mi sọ̀rọ̀ yìí. Ìdí kan mo ti gbọ́ tipẹ́. Ìdí kejì tí mo fi wá sọ̀rọ̀ yẹn ni pé ẹ̀yin náà lè máa sọ wípé ẹ̀sìn òyìnbó ni ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn òyìnbó ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ẹ̀yin fún ara yín náà lè máa sọ pé ẹ̀sìn àbáláyé wa gangan òun ni ilẹ̀ Yorùbá. Nígbà tí ẹ wá sọ bẹ́ẹ̀, kí ló wá dé tí ẹ tún àwọn ibi agbègbè àwọn tí ẹ pè ní akọni òòṣà tí ẹ tún wọn ṣe? Mo ní kódà gan kẹ́ fi wọ́n ṣe tourism. Mo rí arákùnrin kan nígbà tó wà nílùú Mecca, ó dẹ̀ ń gbé káàkiri bí Mecca ṣe rìnrìn gidi. Mo ní màlẹ́kà kan ló wá bá wọn tún Mecca ṣe. Ọwọ́ àti ọrọ̀ àti ìfẹ́ náà fi tún Mecca ṣe. Tẹ́yin náà bá gbé tiyín náà lárugẹ bẹ́ẹ̀, á dùn ún wò. Àhá, àmọye àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó wúni lórí, tó dùn dáadáa, tó ṣe é gbọ́. Ẹni ìwé tó jẹ́ ìwé Oòduà. Branch wo ni? Tẹ bá dé mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí wọ́n kọ́yàn lẹ́kọ̀ọ́ kéwú ńbẹ̀, wọ́n sọ̀rọ̀ nípa iṣẹ́ ànábì. Ẹ lè rí àwọn àlfáà níbẹ̀ kó máa ṣe spiritual. Bẹ́ẹ̀ ni àwọn àlfáà wà tó ń ṣe spiritual. Àmọ́ mọ́ṣáláṣí wà ńbẹ̀ fún ilé Ọlọ́run. Ṣọ́ọ̀ṣì náà wà ńbẹ̀. Mo ní ẹ̀yin lẹ ń fà á, kí ló dé tẹ wá ń jà? Bóyá kábíyèsí ni bàbá yẹn, bóyá olóyè ni bàbá yẹn, mi ò mọ̀. Bàbá yẹn sọ ìtàn ya, orí mi dẹ̀ ń wú. Ah! Wọ́n wá ní kí wọ́n lọ síbi tí Ọya wà. Ó dẹ̀ jẹ́ ìtìjú fún mi. Ojú gbà mí tì. Wọ́n wá béèrè lọ́wọ́ bàbá yẹn pé kí ló dé tẹ pátì. Bàbá yẹn nígbà táwọn ti lọ Mecca ni wọ́n ti pátì. Ní nǹkan tó jẹ́ pé ó lè máa kó wá sí àpò ọba. Mo sì béèrè pé kí ni iṣẹ́ ọba? Ẹ máa kọ́ àwọn ọmọ, ìyẹn jẹ́ annex. Ọba ní Èkó lásán tó wà ní under ọba Èkó gangan kò ń sọ̀rọ̀ 100. Àwọn náà ní kéréje kéréje tó ti ń kọ́ ọmọ ní ẹ̀kọ́. But tourism yín á jẹ́ ojúbọ ibi tí òòṣà gangan tó ti ṣẹ̀ wá as tourism. Ẹ wo àwòrán tí mo lò yìí. Ilé òkun ni. Wọ́n ṣe kọ́lé káàkiri òkun yẹn nìyẹn. Ẹni tó bá lágbára yàrá, three bedroom flat ni wọ́n ń kọ́. Wọ́n á gbọ́jọ́ 3 á wà ńbẹ̀. Wọ́n á gba ọ̀sẹ̀ kan, wọ́n á wà níbẹ̀. Wọ́n á gbọ̀sẹ̀ 2. Tá a bá ń lọ travel, a máa ń kó bẹ́ẹ̀dì dání ni torí àmọye àwọn èèyàn tó máa fẹ́ wá sí etí òkun láti ṣeré káàkiri. A da bẹ́ẹ̀dì sínú pálọ̀. Flat ni wọ́n rent fún wọn, kò ń ṣe yàrá kan bí hotel. Tí ọba bá wá máa ṣe yẹn tẹ́ kórí pọ̀ pẹ̀lú ọba, á wúlò fún ilẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ ní ẹ̀ ń wá Yorùbá nation. Ṣé ẹ lè lọ, ẹnìkan wá sọ ẹni yẹn ní kó lọ bá ìjọba. Ìjọba wo náà fẹ́ lọ bá? Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ṣé ìgbà tí Buhari ti wà ńbẹ̀ kẹ́ lọ bá Buhari, Buhari ò ní lọ yín dànù sígbó. Ó ti ẹ̀ dá nígbà tí Tinubu bá wá débẹ̀ báyìí. Ẹ̀hẹ́n, Yorùbá nìyẹn á sì ṣe lè gbọ́ pé ó mọ̀ àṣà, ó mọ̀ ṣe wa. Ẹni Yorùbá nation máa bẹ̀rẹ̀, ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀? Ẹni ẹ̀sìn òyìnbó ni ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn òyìnbó ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ẹ̀sìn tí yín ń kọ́, package wọn lẹ fúnra yín. We are Africans. Then Africa dẹ̀ rèé. Iṣẹ́ tí àwọn baba ńlá wa ṣe, òun ni kí wọ́n rúbọ. Ní ìgbà yẹn, wọ́n rúbọ ni. Wọ́n dẹ̀ ń fi èèyàn rúbọ ńgbà yẹn. Ó jẹ́ ohun ìríra níwájú Ọlọ́run, wọn kì í ṣe mọ́. Mo ní ọ̀rẹ́ tó jẹ́ àlfáà, mo ní ọ̀rẹ́ tó jẹ́ babaláwo, ọ̀rẹ́ tó jẹ́ Kìrìsìtẹ́nì. Èmi ò criticize anybody. But kí ni iṣẹ́ àwọn ọba nílẹ̀ wa? Ṣé nǹkan tó yẹ kó gbájúmọ́ náà ń gbájúmọ́? Ẹ̀kọ́ wo ló ń kọ́ wọn? Wọ́n nítorí ẹ̀sìn. Mi ò dẹ̀ wá síbí báyìí láti wá sọ̀rọ̀ ẹ̀sìn. Nítorí pé béèyàn kan bá fi Mùsùlùmí sílẹ̀ tó lọ Kìrìsìtẹ́nì, ó ti wogun wàhálà ni. Béèyàn kan kúrò ní Kìrìsìtẹ́nì tó wọ Mùsùlùmí, ó ti wogun wàhálà ni. Béèyàn kan kó kúrò nínú ìṣẹ̀ṣe àbó wà nínú ìṣẹ̀ṣe, wàhálà ni. Kí ló dé? Ẹlòmíì tẹ bá rí ṣọ́ọ̀ṣì, ẹnu ogun ló gbé lé ṣọ́ọ̀ṣì. Mo rí ìmọ́lẹ̀ pé Jésù, Jésù ló polówó ara ẹ̀ fún mi. Ìdílé mi Mùsùlùmí ni wọ́n. Orúkọ mi apasúná mi. Mùsùlùmí ni mí. Mo ṣẹ̀ṣẹ̀ bá wọn gbàwẹ̀ tán ni. Àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì gbogbo ẹ̀ lèmi. Àmọ́ fúnra mi ni mo rí light tí mo rí àgbélébùú. Mo ní tó bá ń sọ̀rọ̀, mo fi èdè sọ ni. Mo ní kéèyàn wá sọ pé kí n máa lọ kó àwòrán Jésù àbí àwòrán Màríà sílé. Mo ní fún kí nìyẹn? Mo ní torí pé òyìnbó ló yà síbẹ̀, ẹnu ẹlòmíì máa wọ́ báyìí, wọ́n ní kí n gbé sílé, kí n máa ní abiyamọ òde ọ̀run. Mo ní àwọn tó ń pe yèyé odò, yèyé mẹ́ja gan. Mo ní abiyamọ ni wọ́n. Mo ní bẹ́ẹ̀ ni àǹjọ̀nú náà exist. Torí mo ti rí àǹjọ̀nú nínú ìlú yìí rí. Mo ti rí ọba omi inú ìlú yìí náà, mo ti rí rí. Ilẹ̀ Egypt àǹjọ̀nú ló kún bẹ̀. Mo ní mo ti rí rí. Mo ṣàlàyé pé àwọn kìnìún yìí wọ́n really. Tẹ bá ṣe package ara yín náà, wọ́n máa ṣe gbà yín. I'm not here to criticize anybody. Nǹkan tó bá ti wù oníkálukú ni kó ṣe. Ẹ̀sìn tó bá ti wù ẹ́ ni kó ṣe. Tí ìfẹ́ àbí ọkàn ẹ tó bá ti mọ́ sí Ọlọ́run. Àmọ́ ara ló ta mí pé, àà, ẹ wo Oǹdó.
Ẹ wo Oǹdó, ẹ wo àpáta tó wà ní Ìdànrè yẹn. Mo ní kẹ́ ṣe tourism, kí ibẹ̀ fine, kẹ́ kọ́lé sí. Ṣé gbogbo ẹ̀ náà níjọba? Tí ẹ bá forí korí, kẹ́ ẹ ṣàṣẹ wá lọ bá ìjọba, ìjọba ṣẹ̀ wá listen. Kọ́lọ́n jẹ́ kí ìjọba wa yé léyìí, kọ́lọ́n jẹ́ kó sàn wá dáadáa. Ìyẹn á lè gbọ́ ọ̀rọ̀ wa pé ọ̀rọ̀ Yorùbá ló jáde látẹnu ọmọ rírì Yorùbá. Ẹ̀yin ọba wa, mo ní iṣẹ́ kí ló ń ṣe tó jẹ́ iṣẹ́ yín kókókókó kókó kan tó yẹ kẹ́ ẹ gbámú gẹ́gẹ́ bí àṣà àti ṣe? Mo ní ẹ gbámú kẹ́ ṣe tourism fáwọn èèyàn kó máa travel home and abroad, kí ni wọ́n máa dùn. Ṣé Jerusalem ò pawó tiẹ̀ lọ ni bí wọ́n tiẹ̀ ní ẹ̀sìn? Àmọ́ wọ́n package ẹ̀, ó ríran gidi. Kò ṣe pé nígbà tí wọ́n gbé tourism lẹ̀, wọ́n wá ní oògùn náà ń bọ̀ ń bẹ̀. No, anybody tó bá fẹ́ ṣe, kó nílé ẹ̀, kó ní ọ́fíìsì ẹ̀. Mọ́ṣáláṣí, àáfàá wà tó ń yíwọ́ padà, wọ́n ní ọ̀nà ọ́fíìsì wọn, wọ́n wọ mọ́ṣáláṣí, wọ́n ń kírun ni. Tourism have to be like that. Kọ́ kọ́ ẹ̀kọ́, kọ́ wo àṣàṣe, kọ́ wọ̀nyàn gbádùn, family wá, kínú wọn dùn, kọ́ travel lọ. Owó yẹn á máa bọ́ sí àpò ọba, á máa bọ́ sí àpò ìjọba. Owó náà ni, business náà ni. Àmọ́ láti gbé àṣà àti ìṣe yín já ga ni, torí pé foundation ọbẹ̀ yẹn, Yorùbá, òun ni ìṣẹ̀ṣe. Gbogbo èèyàn tó wá ń comment mi pátápátá, ìgbà míì mo máa ń disappoint wọn. Mo lè sọ kó má bá wọn lára mu, mo lè sọ kó bá wọn lára mu. Nígbà míì ẹlòmíì á ní, "Ọ̀rọ̀ tó sọ yìí kò jẹ́ yẹn like rárá." Tí bá ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà, tó bá nífẹ̀ẹ́ mi, ó yẹ kó fura sí mi, nítorí pé sọ̀rọ̀sọ̀rọ̀ á sọ nǹkan mi, á favour ẹ̀, á sì nǹkan mi kò ní favour ẹ̀. Kò dé ṣe gbogbo ọ̀rọ̀ là á mọ̀ sọ tán torí à perfect. Èmi ò kí ń ṣe màlẹ́kà, mi ò ń ṣe màlẹ́kà. Èèyàn náà lèmi náà, flesh lèmi náà, èmi náà ń sọ ni kọ́ lọ́ máa fún wa sọ. Àwọn míì á comment mi lénìí, ẹlòmíì á like gbogbo àwọn tó máa comment náà máa like ìfẹ́ náà ní sí mi. Ìjọ mi dẹ̀ rí wọn tiẹ̀ ní ọ̀rọ̀ tí mo sọ gan, bullshit ló máa rí létí wọn. Ìwọ tó bá wá wo fídíò mi, tó bá fi ń jọ̀jà bó copyright, tó wo fídíò yìí, jọ má comment, máa lọ. Ìwọ tó bá rọ bóyá o ra data, o dẹ̀ lè wo fídíò mi, ẹ̀hẹ́n, kó o wò ó, torí pé bí ẹlòmíì bó ṣe gba etí ẹlòmíì, ọ̀tọ̀ ló gbà sẹ́lòmíì. Ẹlòmíì ò ní interest, ẹlòmíì dẹ̀ ní interest. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Mo tún wá repeat ara mi again kí n lè sọ fún yín bí ó ṣe rí. Torí tá a bá ní ká sọ, àá kú. Tá a bá sọ náà, a máa kú. Àmọ́ kò sí kú lójú ẹnikẹ́ni, àti wọ́n tó ń gbọ́ mi, àti wọ́n tó ń wò mí, àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀, ayọ̀ ni fún gbogbo wa. Èmi, ọ̀rọ̀ ìyànjú lásán ni mo mú wá. Mi ò tú ọba pè, mi ò tú òjòyè pè, mi ò tú àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá, mi ò tú wọn pè. Àmọ́ mo mú àrò àkíyèsí yìí wá fún wọn pé kán jọ̀ọ́, kán gbà á wò. Mo kí gbogbo yín o. Ire o.